Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀ ọ̀rọ̀ lórí ọgbọ́n. Ọgbọ́n ó pín sí oríṣiríṣi ọ̀nà tó bá máa sọ̀rọ̀ ọgbọ́n. Àwa lọ́gbọ́n, àwọn baba ńlá baba lọ́gbọ́n, Yorùbá lọ́gbọ́n, Haúsá lọ́gbọ́n, Ìgbò lọ́gbọ́n. Tí àwọn Yorùbá ò bá ní ọgbọ́n ni, nígbà tí àwọn òyìnbó wá colonize wa, wọ́n bá àwọn Yorùbá tí Yorùbá ti ní form of government káwọn tó dé. Yorùbá, mi ò mọ ti Hausa, mi ò mọ ti Igbo. According to history, story, nǹkan tá a bá, Yorùbá ti ń ṣe ìjọba, form of government, kí àwọn òyìnbó yìí tó dé. Ok, Yorùbá ní ọba, a ní ìjòyè, a ní olúọdẹ, a ní balógun, a ní Ààrẹ Ọ̀nà Kakanfò, a dẹ̀ tún ní olórí ọ̀dọ́. Form of government nìyẹn o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé ìwáṣẹ̀, láyé àtijọ́, ọba ilẹ̀ Yorùbá, ó máa ń lọ sí ojú ogun ni. Nígbà tí ọba wa lọ sí, tọ́ba wa lọ sójú ogun, ó ti yé, wọ́n wá ń pa ọba, wọ́n ń pa ọba lọ́ fi wá ní pé okay, kí ọba má máa lọ sógun, kó ọba máa dúró nílé. Kí ọba yan ẹnìkan tó máa jẹ́ bí warrior, òun ló máa jẹ́ ibà lórí ogun, which is balógun. Lọ́ba máa fi ń dúró nílé. Balógun tó lọ sójú ogun náà, ó mọ̀ pé ọba tó dúró nílé náà, òun náà kéré o. Àwọn ló sọ pé kọ́ba dúró nílé, káwọn balógun lọ jagun. Nígbà tó wá yá wá ní pé balógun máa jagun o, a gbọ́dọ̀ ní èèyàn kan náà tó máa jẹ́ border warrior wa, tó máa, òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í bá ọba gbénú ìlú. Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lọ sójú ogun, whether win or die, gbọ́dọ̀ wálé, ó gbọ́dọ̀ máa wógun káàkiri níbo ìtàn nìyẹn. So àwọn bàbá wa ti ní form of government kí àwọn òyìnbó tó wá colonize wa. Ok, nígbà tó wá colonize wa, tí wọ́n kọ́ wa bọ́ yẹn ṣe, tí wọ́n yẹ ká gba àṣà wọn àti ṣe wọn ni. Àwọn tó yẹ pé ńgbà tó fẹ́ wá bá wa náà, ọ̀n wá ní rọ̀rùn, ọ̀n wá ní ilé ilé lọ́gbà, ọwọ́ agbára ló fi wá. Àwọn bàbá wa náà ò sùn ní ọba wọn fà. But nísìnyí, ok, wọ́n ti kọ́ wa bó ṣe ń sin lọ́hùn, wọ́n ti kọ́ wa bó ṣe ń lo life, but àwa gangan fúnra wa, ṣé a improve? Ṣé àwa ìmọ̀ kún ìmọ̀? Ṣé àwa ẹ̀kọ́ kún ẹ̀kọ́? Gbogbo àwọn tó lọ sí school, engineer school, mechanic ló máa ṣe ẹ now, because mọ́tò wo là ń produce ẹ? Gbogbo àwọn tó lọ sí agricultural school, oko ló ti fẹ́ lọ practice ẹ̀? Bank ló ti ń ṣiṣẹ́ ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ rí Yorùbá gangan, not Yorùbá gangan, black generally, black l'Africa papọ̀, but especially Yorùbá, a ní ọgbọ́n, a ní ọgbọ́n bá ṣe ń báyàn gbé, a ní ọgbọ́n bá ṣe ń báyàn lò, a ní ọgbọ́n olè, a ní ọgbọ́n jìbìtì, a ní ẹgbọ́n màdà, gbogbo ẹ̀ ó kún sọ́wọ́ Yorùbá pátá. Èyí tó bá gbé wá ló máa bá lọ́wọ́ wọn. Bóyá ìwà yín sìn, àwọn ẹnìkan wà ń sìn yìí, ó ní idea bó ṣe lè máa rọ ìbọn, bó ṣe lè máa rọ ìbọn. Ẹni tó láì dàbọ̀ yẹn bá rọ ìbọn yẹn, tó bá yá, ìjọba máa lọ gbé pé òun ló ń rọ̀bọ̀n fáwọn olè. Tó ẹ kọ́ mu kọ́ ra material fún káwa náà kó ya kó lè. Ẹni tó ń rọ ìbọn, ìbọn ṣẹ́kí kó sí ìbọn ẹtu, tẹ́ bá fún lẹ́yìn tó bá rí instrument, ó máa ṣe ìbọn táwọn people yìí náà ń ṣe. Anything náà produce. Àwọn ẹnìkan wà lẹ́ pé ọmọ bọ́ ṣe lè wọ ilé láì má lo kọ́kọ́rọ́. Tẹ́ bá ti mú ẹni ẹ báyìí, ẹ máa ní ó lè ní òun ló lọ ń jálẹ̀kùn fáwọn olè. Ẹ respect any tech, any idea wa rárá, ẹ báyìí any idea wa. Ẹni tó bá ti lá idea tó bá ti ju ti yín lọ báyìí sìn, ẹ̀wọ̀n ló ń lọ. Ẹ́ tó bá ní talent báyìí sìn, tó lọ gbin igbó sí ẹ̀yìn ilé ẹ̀, ó máa ṣẹ̀wọ̀n. But tí epo bá wù lẹ́yìn ilé ẹ̀, ìjọba ló ní. Ẹ́ dẹ̀ mọ̀ nǹkan tèmi ṣe ń ké tọ̀tàn, tí mo ṣe ń ké tọ̀tàn, tí mo ṣe ń kígbe ni pé gbogbo ẹ̀yin baálẹ̀, gbogbo ẹ̀yin ọba pátápátápátá, mo sì sọ nínú pé ẹ try as much as ẹ bá ṣe lè ṣe, bẹ́ẹ̀ ṣe lè score. Ẹ má jẹ́ kí ẹ má máa ta ilẹ̀ fún àjèjì. Ẹ dẹ̀ má máa jẹ́ kí àjèjì máa jẹ oyè nínú ilẹ̀ Yorùbá. Ẹ̀yin Haúsá náà, ẹ lọ ṣọ̀dọ̀ yín bẹ́ẹ̀, torí kíní yìí ojoojúmọ́ ẹni mojú sokùn Òun ló mú àti tu. Òwe Yorùbá ni. But tẹ bá fi ara balẹ̀ náà, tó bá wo bọ́ èso okùn náà, tó bá trace bọ́ èso okùn, ó lè tú. But okùn yẹn àwa fi ń dira wa ni. Àwọn people, ẹ máa dúgbà tó fi wá colonize wa ní ok, ta ló understand pé nígbà tí wọ́n fẹ́ gbé independent ńlẹ̀, independent bẹ́ẹ̀ mi ṣe wọ̀, ogun Nàìjíríà nìyẹn o. Wọ́n fẹ́ gbélẹ̀, ẹ wá gbélẹ̀ fún èèyàn mẹ́ta, orírun mẹ́ta, àṣà mẹ́ta, wọn sọmọ ìyá mẹ́ta, ọ̀ọ́ni díẹ̀ nìkan náà. Ẹ wá gbé ogún ìkọ́tẹ́pẹ̀ ní Nàìjíríà, ẹ wá gbélé àwọn mẹ́ta lọ́wọ́. Ẹ sọ fún mi, báwo lẹ máa pín? Number one, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò gbé èdè ara wọn. The only èdè tẹ́ fi colonize wọn nìkan ló gbọ́dọ̀ gbọ́, which is English. Nígbà tẹ́ fẹ́ gbé independent nílẹ̀, Hausa tẹ́wọ́ báyìí, Yorùbá tẹ́wọ́ báyìí, Igbo tẹ́wọ́ báyìí. Ẹ dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà ni wá. According to ọ̀nàwọ́ Hausa lọ gbélé lọ́wọ́ ìyẹn, ṣé Tafawa Balewa ẹ̀ náà, Tafawa Balewa, according to, if I'm not mistaken. So ṣé wọn pé nígbà tóun bá ṣe tiẹ̀, àti pé nígbà yẹn náà bí ṣe gbọ́ o, prime minister ní government tẹ́ ń lò ń gbà yẹn ni government ẹ pé nǹkan tó bá generate in state yẹn ni kò lò. Federal government kò wà tó pé kó máa ṣàmójútó everything sí. Ẹ wá kó gbogbo ẹ rí àní ìlú mi wà lẹ́ pé nǹkan tó ń present fún federal government kò tó 10% iye tí another ìlú ń generate fún federal government. Ẹ wá ń pín owó yẹn bákan náà bákan náà. Àwọn ẹlòmíì kọ́ lè wá máa jí owó kó wọ́n extend local government wọn, owó tí ò yẹ kó máa gbà. Ẹ rí lóòótọ́ o, ẹ rí ní life, ìwọ tó bá fẹ́ rí ayé yìí gbé fully, má fi owó síwájú. Ìwọ tó bá ti kọ́kọ́ fi owó síwájú ní life ẹ, wàá nólè, wàá lójú kòkòrò, wàá lọ́kànjúà, wàá lè dájú. Ìwọ tó bá ti like owó jù, ó lè pààyàn. Yes, ìwọ tó bá ti nífẹ̀ẹ́ owó jù nínú ẹ̀mí ẹ̀, ó lè pa èèyàn, ó máa gbẹ̀mí èèyàn. Yes. So òun ní pé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, táwọn people tó kọ́ wa bọ́ ṣe ń lo ayé tó tọ́ gbé kíní yẹn lé wa lọ́wọ́, ibi tí màdàrú ti kọ́kọ́ ṣẹlẹ̀, nǹkan mẹ́ta ni: níbi agbára, níbi owó, níbi tribalism. Ibi àti kọ́ ní problem nìyẹn o. Ibi mẹ́ta yẹn láti kọ́ ní problem. Agbára tá à ń sọ, ẹni tó bá jẹ́ olórí gbogbo àwọn ológun pátápátápátá, ó máa fẹ́ lo agbára ẹ̀. Tó bá máa lo agbára ẹ̀, tó bá yẹ pé Yorùbá ló wà ń bẹ̀, tóun rẹ́ pé òun ní number one tó jẹ́ Hausa, àmọ́ bóyá máa lo agbára ẹ̀ lórí Yorùbá. Tí Yorùbá náà bá débẹ̀, á fẹ́ retaliate. Bẹ́ẹ̀ olùkọ́ tẹ̀ wá ń ṣe yìí, wọ́n ní ọ̀rẹ́ mi dá mi, màá da ọ̀rẹ́ mi. Ọ̀dàlẹ̀ di púpọ̀, torí ààrẹ tó wà ń bẹ̀ sí i, nítorí pé ìwọ ló wà ń bẹ̀, ó wá kó gbọmọ ìlú ẹ̀, ó gbẹ bí ẹ pátá, ó wá fi wọ́n sípò. Òun Haúsá, òun Ìgbò tí wọ́n sẹ́yìn mọ̀ pé tó bá kan Haúsá náà, òun náà máa ṣe bẹ́ẹ̀. Ìjọ wo lè wá fẹ́ ṣe léyìí dá? Kí lédè tí ẹ lè ní template tó yẹ pé 200 years to this time, tẹ́ bá kú gan, template ẹ lọ́sẹ̀ máa tẹ̀lé? Gbogbo nǹkan tí ààrẹ wa ń ṣe yìí sìn yìí, bóyá good ni o, bóyá bad ni o, tẹ́nìkan bá tún bẹ̀, á tún dàrú. Gbogbo nǹkan tí ìjọba Èkó ń ṣe ń sìn yìí, bóyá good ni, bóyá bad ni, tẹ́lẹ̀ mi bá tún débẹ̀, á tún pé òun tó fẹ́ gbé tọ̀dọ̀ gbogbo ẹ̀rẹ̀ fi ń jẹ, ẹ̀rẹ̀ fi ń jalè owó ni. Ẹ̀yin people yìí, ẹ̀ báwo lẹ ṣe máa kọ́ nǹkan tẹ́ pè ní nǹkan ìlú wa, nǹkan wa, tó dẹ̀ máa kọ́ orúkọ ẹbí ẹ̀ síbẹ̀, in honour of, in honour of, in honour of? Kí ló dé? Nǹkan tó kọ́ fún state, o ò lè fi honour. Tó bá máa fi honour èèyàn lórúkọ èèyàn, àjọmọ̀ ẹ máa jọ rò ó ní, o lè dédé decide now. Mo gbọ́ ni pé àwọn youth kan dìde, wọ́n ní ẹnìkan báyìí ní gómìnà kan. Ẹ̀yin youth, àwọn ò sínú youth àbí? Ẹ̀yin youth, ibo lẹ ti ń ṣe meeting youth táwọn ò sí bẹ́ẹ̀? Àwọn ènìyàn kan máa dìde bóyá mẹ́wàá mẹ́fà, ọ̀dẹ̀ máa ní àwọn youth of kìnnìkan kìnnìkan, àwọn fọ àwọn endorse kìnnìkan. Níbo lẹ ti jọ youth? Aṣojú ta lẹ jẹ́? Ibo lẹ ti jọ, ibo la jọ kó sọ̀rọ̀? Ok, èmi ò ṣe youth àbí? Ẹ lè mú gbogbo ẹ, ẹ kò máa dédé mú. Ẹ rí, the only problem ta ní, òfin ni. Ibi tí problem ilé ayé wa wà ní ìlú wa yìí, òfin ni. Ẹ lọ dẹ òfin yẹn, òfin yẹn ò lè bá wa ṣiṣẹ́. Mo sọ nígbà kan sẹ́, òfin tẹ̀ ń wò yìí, wọ́n de ojú ẹ̀ báyìí, ọ̀ tó bá kan ẹ̀yìn ẹ̀ máa la ojú òfin. Tó bá fi ká fi dídà, tẹ bá lo ọgbọ́n àti àṣà wa, tẹ bá fi control Nàìjíríà yìí, àfi ó ti yé yín, ìrẹ́pọ̀ máa dùn. Ẹ fi tàwọn kan kọ́gbọ́n ni? Ẹ fi ti Zimbabwe kọ́gbọ́n? Ẹ má pè, ẹ má fi Zimbabwe, ẹ mọ́ tí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Libya, ẹ àwọn ẹ kí ló kọ ẹ, Morocco gbọ́. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ni? Kí ló ṣe ẹ̀yin people yìí náà?
Thank God, ayé yìí náà la wà. Ṣé mo kàn tó tún ṣẹlẹ̀ ní gbogbo àwọn gbèríko wa, gbèríko wa, gbèríko wa, gbèríko wa, gbogbo olùtàmì gbàjọba. Nígbà tó gbàjọba tán, wọ́n ti gbogbo yẹn. Awo ní anybody gbọ́dọ̀ gbàjọba. The only thing tó yẹ pé òfin yẹn, ẹ lọ dẹ̀ tó yẹ pé ààrẹ wa, ẹni tó bá ti pè number one wa, ó ní say. Ẹ ti wá ní say yẹn, ẹ ti ná àkọọ́lẹ̀. Number one wa náà tó bá máa ní say, má ṣe say tó yẹ pé ó máa favour àwọn èèyàn tiẹ̀ nìkan, torí tí ẹlòmíì bá padà dé ipò yẹn, ó máa fẹ́ yẹ òfin, ó máa fẹ́ check balance òfin yẹn pé, ah, ó dà pé ọ̀bọ yìí nǹkan gbogbo nǹkan tó kọ́ níbà yóò favour òun náà, máa fẹ́ ṣe tiẹ̀. Ẹni template, ẹni culture, ẹ gbé culture tiwa wọnú òfin wa, wọnú law wa. Don't go and buy their own idea with their culture, with their civilization, and bring it to our own country. Nígbà kò dá náà. Ẹ dẹ̀ lọ kó gbogbo àṣà àwọn àti ẹ̀dẹ̀ gbé wálé wálé níbẹ̀. Oh my God, ta ló mọ̀ gbogbo àwọn méjèèjì Nàìjíríà yẹn? Àwọn ẹ máa rọmọ mi báyìí, ó máa mú ìdérí ẹ kí ló kẹ kí ní fleet, á dẹ̀ ṣe bí mọ́tò. Tó bá tẹ̀ báyìí, mọ́tò máa máa rìn. Ẹ bá rẹ́ lómi báyìí, ọmọ ó máa ṣe fan. Like number one, gbogbo nǹkan tí àwọn ọmọ wa lè máa fi ṣe practical, ọ̀dẹ̀ ní practice make perfect. Gbogbo kíní yẹn ti wọ́n. Kò sí ẹni tí ò lè lọ ra igi, lọ ra irin láti fi form bẹ́ẹ̀ nípò òun fẹ́ ṣe mọ́tò. But tó bá ṣe, tó o bá get ẹ̀ ń kọ́, ó ti jẹ gbèsè. Gbogbo nǹkan wọn kò sí. Ah, mo tún sọ, ah, produce anything. Ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ẹ̀kọ́ lọ ra àwọn machine wa, machine wa, machine wa, mo oríṣiríṣi machine, kẹ wá ní jẹ́ kí òyìnbó kan kó wá sọ fún ọmọ Nàìjíríà, kó kọ̀ fi ọwọ́ ẹ̀wọ̀n ọwọ́ ẹ̀ báyìí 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 machine, kó dẹ̀ máa bá tiẹ̀ lọ, kó dẹ̀ gbé manual lẹ̀ fún wa. A máa lo machine yẹn débi pé òyìnbó kan tó ṣe machine àwọn pé no, as to join idea tiwa mọ́. Yorùbá a ní ọgbọ́n, a ní ọgbọ́n àbíkèrèkè, a ní ọgbọ́n ọ̀dàlẹ̀, kò sí ọgbọ́n tá a ní ibi tó wá, èyí tó wá da ọgbọ́n tí ò da. Tẹ bá ká ènìyàn tó lọ́gbọ́n tí ò da, ẹ fìyà jẹ. Èyí tó bá lọ́gbọ́n tí ò da, ẹ má fi ọgbọ́n ẹ̀, ẹ má tún fi rope ẹ̀. Ẹ náà, ẹ má fi ọgbọ́n ẹ má fi rope ẹ̀. Alẹ́ nìkan tó yẹ pé ó náà ìdí àpéjà téèyàn bá ń wúkọ́, tí wọ́n máa ṣe kíní kan ìgò báyìí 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 nìyẹn ló bọ̀ àtẹ má lọ dá sí tó. Oh my God, ìjọba, ìjọ, ẹ̀yin lọ́ba lọ́ba àti gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká má da, ẹ má dojú àṣà bolẹ̀. Ó lẹ́nìkan báyìí sìn yìí, mo gbọ́, ok, ẹ̀yin náà wọ́n ní ara yẹn ò yá, ẹ wá gbé lọ church àbẹ́ gbé lọ mosque, pastor àbí àfa wa ń gbàdúrà fún ẹnìyẹn, wá kú, ẹ wá lọ ti àfa pastor mọ́lé, òun ló pa ni. Ẹ máa wá ní pé ṣé àwọn èèyàn ọ̀hún mọ̀nà hospital ṣe wọ́n pé bóyá wà ń sì bó mọ, bóyá ẹ mọ, ẹ babaláwo, ẹ jẹ́ kí n mọ ẹgbẹ́ yẹn níṣẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láyé àtijọ́, tí ìyá àbíyè tó bá ń gba ẹ̀bí lọ́wọ́, tó bá ń gbẹ̀bí, tẹ́ni ẹ bá kú, àmúwọ́ Ọlọ́run kí nìkan kí nìkan bọ́ ìsìnyí, tó bá ń ṣe ẹ abas doctor àbí kí ló máa ń pè, tí ó lọ gbé olóyún wá sọ́dọ̀ ẹ, tí ò bá ní license ìjọba, tó lóyún yẹn bá kú sọ́dọ̀ ẹ, ó máa ṣẹ̀wọ̀n. Ó mọ̀, ó máa ṣe ẹ̀wọ̀n. Ẹ ti àwọn èèyàn sì òfin yẹn ti le jù. Bóyá wà tó bá lọ ṣe mistake gba ọmọ ẹ létí, tó bá kú, ó máa ṣẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n ìjọba. But ebi ń pa ọmọ yẹn báyìí sí, ìjọba ò wá bẹ́ẹ̀ fún lóúnjẹ o. Ọmọ tó bínú ara ẹ, property ìjọba ni o. Ìjọba ló sọ bẹ́ẹ̀ pé property àwọn ni o. But ebi ń pa ọmọ yẹn, ìjọba kọ́ ló ń fún lóúnjẹ. Iléèwé tó ń rán lọ, ìwọ ló ń ràwé, ìwọ ló ń raṣọ school. But tó bá fi lè gba ọmọ yẹn létí, tó lọ ṣe mistake kú, ó máa ṣẹ̀wọ̀n ìjọba. Ó yá, kí ló tẹ ṣe bẹ́ẹ̀? Torí ẹ̀ ló fi fà pé àwọn bàbá mọ́ sí ọ̀hún lè bá ọmọ wí. Anybody ò lè bọ́ ọmọ wí. Tó bá fi lè na ọmọ ẹ tó lọ ní àpà, child abuse ló ń jẹ́. Tó bá lọ sọ police station, máa arrest ẹ, ẹ máa arrest bàbá tó na ọmọ ẹ. But nígbà tí ọmọ yẹn ń ṣẹ̀, tébi ń pa, ẹ fún lóúnjẹ àbí? Ok, ṣé èèyàn lè mọ ọmọ ẹ wá sí police station sí pé ebi ń pa, kẹ́ ọlọ́pàá oúnjẹ fún ẹ, lè sanwó bí ẹ? But tí ẹnìkan bá sọ pé ó na ọmọ yẹn, ó fi nǹkan nà, orí ẹ̀ wá ya sí méjì, ẹ máa dé, ẹ máa ní you are under arrest under kìnnìkan kìnnìkan of constitution, o ti abuse. Kí ló ṣẹlẹ̀ náà? Òfin yẹn ti le jù ní ilẹ̀ adúláwọ̀, ní ilẹ̀ wa. Wọ́n máa ń bá ọmọ wí ní tọ́mọ bá ṣe, ọmọ láǹdì tọ́mọ bá bí tó yẹ bórí bá lè ṣe tóbi tó lè máa ń fọ́. Àwọn ọmọ kan wà dé pé ẹ tiẹ̀ dán, ṣé wẹ́ẹ̀fì àgán tiẹ̀ ṣì wà, ó tiẹ̀ ṣì máa wà under ìjọba ló wà. Ó ò lè bá ọmọ ẹ wí. Àwọn ìjọba ti gba right, wọ́n ti gba gbogbo nǹkan wa. Tó bá possible gan, ìjọba gan ní láti máa dúró tì yẹn yìí méjì bá fẹ́ bára yín sùn, ọkọ àti ìyàwó, kọ́ lè mọ̀ kó lè bóyá bá ẹ náà. Nígbà tí mò ń bímọ, tí ìyàwó wà nù oyún, Tá à ń ra ẹ̀, tá à ń gbé lọ, tá à ń lọ sí antenatal, tá a tọ́ ọmọ, tọmọ dàgbà, tọmọ wá dàgbà tó tójú bọ́, ṣé ó máa ń wù mí, ó máa ń wù èèyàn kan kó lu ọmọ ẹ̀ pa ni? Ok, ọmọ ẹ̀ ṣe kan tó bí ẹnu bínú ṣe bí ẹ ojú nǹkan bá orí ẹ̀ fọ́, ọlọ́pàá mú ọtí ẹ̀ mọ́lé, àbí ọmọ ẹ. Ọlọ́run má jẹ́ kí èṣù, kò tẹ̀ ń ṣèṣù, Ọlọ́run má jẹ́ kí àwọn ẹni bí kọ́ gba ọmọ lù lọ́wọ́ wa. Ọlọ́run, ẹni bí náà máa ń wà, ó kọ́ lè ó lè kọ́ táàpù yàn báyìí kó kú. Ẹni bí náà ti gbà lù lọ́wọ́ ẹ̀ ní ọtí gbà ṣe lọ́wọ́ ẹ̀ náà, gbà mọ́ ẹ lẹ́yìn pé ah, nǹkan tí ó ṣe fẹ́ nìyí kò tó kó kù. Ah, ìwọ ló wí kò tó kó kù, ọ ti gbà á náà lọ́wọ́ ẹ̀ ni. So Ọlọ́run jẹ́ káwọn ẹni bí gbọ́ ọmọ náà lọ́wọ́ wa o. Ẹ ọmọ wa ò ní dọmọ lọ́mọ o, ọmọ wa ò ní dòkú mọ́ wa lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ìjọba, ọ̀dọ̀ yín náà mo tún ṣe ń padà sí. Yorùbá, orí wa ń hó báyìí, orí tó ń hó yẹn lẹ́ẹ̀jẹ́ káwọn anybody, kò sẹ́ni tó níṣẹ́ lọ́wọ́. Ẹ ti jẹ́ kí ẹ ti programming kíní yẹn pé ẹjọ́ tó bá ti bí ọmọ sílẹ̀ báyìí, ọmọ yẹn máa ṣe wàhálà tó máa fi kú ni. Ọmọ tó ti dọmọdún 2 lọ, ẹ máa ní kó máa lọ sí pre-kin, pre-KG àbí kí lọ́nà láyé yẹn, KG, primary, nursery, primary. Ẹ tọmọ yẹn bá tún dàgbà báyìí sí yìí, á tún lọ bí iṣẹ́. Tí èèyàn bá tún dàgbà, tó tún sin ẹ̀yìn ìjọba yìí fún odidi 30 years àbí 40 years, tó bá tún retire, retirement ẹ̀ tó retire yẹn, ó ní láti lọ wáṣẹ́, torí ẹ lè fún yàn ní retirement owó tó máa tó. Ok, ṣé ẹ mọ̀ wà tẹ́ni yẹn máa kú? Ẹ mọ̀ wà tó máa lò láyé? Èèyàn wà ní age of 55 àbí age of 60, ó retire kó ń diṣẹ́ ìjọba, ẹ dẹ̀ fún 3 million, ẹ fún 5 million lẹ́ẹ̀kan náà. Ok, ẹ wá ní kó wá máa gba hundred hundred thousand every month. Ẹni tó yẹ pé ó ti retire, kò lọ́bi iṣẹ́ mọ́, ó lọ́mọ méjì, ó lọ́mọ mẹ́ta. Ẹ ti da constitution wa rú gan. Ẹ jẹ́ kí ẹ lọ place àwọn èèyàn pé láti tó bá ti bíyàn báyìí, àwọn Yorùbá wá pè é pé ọ ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Irọ́ ni, kò ń ṣọjọ́ kú lọ́jọ́ ìsinmi. O gbọ́dọ̀ fún ara ẹ nísinmi personally. Mo dàgbà, mi ò ṣoge mọ́wọ́ ni ò sí lọ́wọ́ ẹ lóòótọ́. Tó bá débì kan wá pé at least, ah, èmi náà ti gbìyànjú, mo ti ṣe wọn bá tí mo lè ṣe. Àwọn ẹlòmíì wà lẹ pé láti ọjọ́ àárọ̀ wọn lọ ti ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ó dé ìkọ́lé pé iṣẹ́ wọn ló yẹ kó máa jẹ, àwọn wọn máa ṣiṣẹ́ kú ṣáá ni. Ok, ẹni tó ń ṣe plumber, bricklayer, tailor, ó máa ránṣọ ránṣọ, ó faṣọ yẹn rán àwọn lọ school, ó faṣọ yẹn ó fi ń sanwó ilé. Ìsìn báyìí, àwọn ọmọ yẹn ti dàgbà, ọ̀hún ríṣẹ́, ó tún sì ń ṣe tailor. Bàbá 75, 70, tó bá bí pé gbàgbọ́ bàbá ìgbàlẹ̀ tí ń ṣe tailor, ó ní òun ti ń ṣe láti over 35, 40 years, ó dẹ̀ tún sì ń ṣe tailor yẹn, torí tó bá ṣe kò ní jẹun. Ṣé kò yẹ kó láfẹ̀yìn, kò yẹ kó fẹ̀yìntì kóun náà máa jẹun ọmọ? Gbogbo owó tailor torí yẹn, orí ọmọ ló ná lé. Ó dẹ̀ ti ọmọ yẹn ò ríṣẹ́ báyìí, ọmọ yẹn gùn padà jẹ́ èèyàn. Ọmọ tí ò tí tọ́jú ara ló máa tọ́jú bàbá ẹ́? Oh my God, ẹ fẹ́ gbọ́, tí ọmọ Nàìjíríà mi, àwọn tailor mi, tó bá rán material fún ẹ, ó máa wò bóyá ready made ní, ó máa wò bóyá abroad lọ ti máa aṣọ yẹn wá ni. A ní talent, a kò ní instrument ni. Gbogbo instrument ẹ fi ń rán suit, ẹ fi ń rán gbogbo òṣè, ẹ lọ ra, ẹ kó wá. Nàìjíríà tún máa lo another dimension, máa tún fi rán nǹkan táwọn people yóò ní. A ní brain, a ní ọgbọ́n náà, ẹ àkọ́ ní instrument ni. Èèyàn máa lọ school of agriculture, oko tó fẹ́ lọ dà, tractor dà, gbogbo àwọn farm tractor, gbogbo àwọn farm machine kò sí. Ó lọ sí engineer, tó bá lọ kọ́ engineer, engineer yẹn kò wúlò fún ẹ. Ó ní láti lọ kọ́ mechanic mọ́ engineer, kò máa ṣe mechanic. Ibo ló fẹ́ produce mọ́tò? Àwọn ló produce mọ́tò. Computer engineering náà, computer ẹ fóònù ló máa lọ máa tà computer village, computer ló máa tún ṣe. Ẹ lè dá ṣe. Government ìmọ̀ pé kìíní kò ń ṣiṣẹ́ ọjọ́ kan, torí àwọn tó bàjẹ́ náà kò yẹ kó lọ́ bàjẹ́, but ẹ jẹ́ kó jẹ́ pé ibi tẹ́ ń channel agbára yẹn lọ, ẹ ní òfin ẹyọ kan báyìí, jẹ́ pé template yẹn ni àrà ọmọdọ́mọ yín máa máa lò lọ, tí ò ní wà bias, kò ní wà bias. Hausa ní, Igbo ní, ẹ ti pè wọ́n Nàìjíríà, ó yẹ pé ayé ń jókòó báyìí, òfin báyìí wá báyìí, ẹ dẹ̀ máa anybody ò gbọ́dọ̀ change òfin yìí. Ẹ jọ máa agree ni, ẹ jọ máa agree lẹ́yìn láàárín mẹ́tẹ̀ẹ̀ta. Lóòótọ́, tribe tó wà Nàìjíríà á ju mẹ́ta lọ o, but àwọn people ti kó wa pọ̀, torí Yorùbá, ilẹ̀ Yorùbá gangan, àwa adúláwọ̀ gangan gangan, àwa la dé Benin Republic, àwa la dé Togo, àwa la dé Kútọ́nù, àwa la díẹ̀ nu wa wà ní Ghana, díẹ̀ nu wa wà ní Brazil. Àpọ̀ gan. Ilẹ̀ Yorùbá adúláwọ̀ tó ń sọ èdè tá à ń sọ yóò kọ̀ lọ́pọ̀ ni, ó lọ ni ẹ̀ náà. Tí Ghana bá sọ ẹ, ó níbì kan Ghana wọ́n sọ Yorùbá, Yorùbá wọn kò yàtọ̀ ní. Ìwọ tó bá tẹ́tílẹ̀, àwọn pé Yorùbá làwọn people yìí sọ. Ìwọ tó bá lọ Benin Republic, Yorùbá wọn máa tẹ́tílẹ̀, Yorùbá lọ sọ. Tó bá lọ Kútọ́nù, tó bá lọ Brazil, tó lọ Benin, gbogbo àwọn ìlú yẹn, Oòduà kan náà ni ó di kóòtù òjìrè wa, Yorùbá kan náà yìí náà là ń sọ lẹ́nu. Àwọn people yìí ló wá fọ́ wa, but ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. But a ní àṣà, a ní ṣe. Benin Republic sì ń lo àṣà wọn, sì ń lò ṣe wọn. Ẹ wá ní kọ́ńbìbà ẹni tó yàdẹ̀ jẹ́ ọ̀dẹ̀ lọ pín wa sí mẹ́ta ni.
Mẹ́ta yẹn náà ẹ lè ṣe náà. Òkè wá, ẹ̀yin Ìgbò ẹ wá, ẹ̀yin Yorùbá ẹ wá, ẹ̀yin Hausa ẹ wá, ẹ jẹ́ ká agreed, ẹ dẹ̀ máa ṣòfin. And nobody tí a bá máa change òfin yìí náà o, ìwọ, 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 ẹ ní láti agree, ẹ ní láti níbi àkọọ́lẹ̀, ẹ tún wá bend òfin yẹn to your own culture. Kí ni culture yín? Kí ni culture yín sọ nípa nǹkan tí òfin eléyìí sọ? Kí ni culture tí ẹ kí ni culture? A ní àwọn ẹlòmíì wà nínú ẹgbà ẹ̀wọ̀n tó jẹ́ pé nǹkan tó ṣe, ó kọ́ ẹ̀kẹ́kọ̀ọ́ fún wọn láti báyìí pé má ṣe bẹ́ẹ̀ mọ́ ni, but òfin ní nǹkan tẹ́ ti kọ́lẹ̀, ó ti jẹ́ kẹ́ni yẹn wà ń bẹ̀ for life àbí bóyá bíi 2-3 years. Ẹ̀ náà òfin ẹlòmíì wà ní pé bó ṣe wà yí báyìí sìn, ọwọ́ ẹ ti fọwọ́ òfin mu, kò lè kọjá àlà. Mo sì ń bọ̀ lórí àwọn gbogbo àwọn èmi làwọn force yìí náà o, èmi làwọn LASTMA, KAI, task force, union, gbogbo wọn, gbogbo wọn náà mo sì ń bọ̀ lórí wọn, mo sì máa sọ̀rọ̀ nípa wọn. They have their own merit, their own demerit, and their own demerit ó pọ̀ ju merit wọn lọ. Advantages wọn, disadvantage ó pọ̀ ju advantages wọn lọ, gbogbo àwọn kìíní yẹn, because bí ẹ̀yin ṣe ń kọ́ wọn kò nísàlẹ̀, ọ̀n kí àwa lẹ́sẹ̀, ọ̀n kí àwa lẹ́sẹ̀ ẹ̀ náà. How could you? Báwo lẹ máa fi èèyàn sínú oòrùn, inú oòrùn, ẹ ní fún wọn salary? Ibo lẹ fẹ́ kọ́ máa bọ́yà bọ́ ọmọ àwọn tẹ́ni kọ́ máa ṣọ́nù òòrùn yẹn lọ, àwọn náà máa exhaust now. Ọgbọ́n, ọgbọ́n, ọgbọ́n ó ju àwa lọ́lọ́run jogún ọgbọ́n fún àwa adúláwọ̀ yìí, àwa èèyàn dúdú yìí, most especially àwa ọmọ káàárọ̀ oòjíire. Màá tún tún sọ, màá tún máa tún sọ. Ẹ lọ béèrè, gbogbo àwọn ọba sọ pé gbogbo nǹkan lọ́rí ṣe pátá, ìlú gángan sẹ́ẹ̀ wọn ò rí ṣe gbogbo world. Ẹ lọ sọ, wọn ò rí ìlú gángan ṣe, gbogbo ìṣèlú tó ṣe jazz, wọn ò rí gángan ṣe. Talking drum ló ń pè é. Wọn ò wá, wọn ò rí òun ló ń pè talking drum. Ìlú tó ń báyọ̀ sọ̀rọ̀, ìlú tó ń pèyàn sákìyèsí, ìlú tó ń kíyàn nílọ̀, ìlú tó ń búyàn. Àwa la laṣà, àwa la lè ṣe. We have our own culture. Eh? Ó dà pé program yóò máa fẹ́ nọsẹ̀ díẹ̀. Ta ló mọ̀ ṣe pé there was something in ilẹ̀ Yorùbá? It's not superstition, mo kàn fẹ́ sáré mẹ́nu bà ní o. Jẹ́ pé tó bá jẹ́ ọmọ àyàn, tó bá wá ọmọ àyàn, tó bá jẹ́ ọmọ àyàn láyé àtijọ́, tó bá jẹ́ ọmọ àyàn, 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 ọmọ àyàn ní ẹ́, nígbà tí ó sì fóònù, ó ní bó ṣe lè ṣe tó bá kúrò ní ilé tó sọnù tí wọn ò bá rí ẹ mọ́. Ó ní nǹkan tí àwọn baba ńlá baba máa ṣe, kò ń ṣe ṣíríkù, kò ń ṣe oògùn o. Wọ́n kọ ọmọ àyàn ní ẹ̀ náà, ó kàn ní nǹkan tó máa pè, tó dẹ̀ máa fi sí ara ìlú, tó dẹ̀ máa lù báyìí, ibi tó bá wà tí a máa já wà á dẹ̀ máa bọ̀ ń lé. Kàlọ́ nǹkan tí mo sọ, ẹni tó bá jẹ́ ọmọ àyàn ni kó máa kàn fún àkàn tí mo sọ yọ. Ìwọ tó bá jẹ́ ọmọ àyàn, àyàn ní ẹ́, ọmọ tó máa yàn onílù tó ṣe pé lọ fọwọ́ kọ́ lu o, ìdílé yín gangan ọmọ àyàn, àyàn galú, àyàn kinní kan ló ń jẹ́. Ní ayé ìwáṣẹ̀, ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ tí wọn ò bá rí ẹ mọ́, tó bá sọnù, tó bá yẹ kó ṣe wà lórí ilẹ̀ ayé yìí, tó ṣe ń tẹ ilẹ̀ ìmọ́lẹ̀, wọ́n máa pè òye, wọ́n máa pè ẹsẹ̀, wọ́n máa fi ìlú pè ẹ́, forget, tó máa délé. And now we have our own culture. That is not magic, that is not shiku, that is not ẹbọ, it's your DNA. DNA yìí ni ọmọ àyàn ní ẹ gbọ́fẹ̀, ọmọ tó gbọ́fẹ̀ nìyí. Mo ti ń yà ọgbọ́n ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. A ní ọgbọ́n, a ní tí Yorùbá bá gbé ọgbọ́n kalẹ̀, oh my God, tó lè pé mo kàn ń wọ àwọn tó ẹ fẹ́ gbọ́ gbogbo nǹkan tó òṣìṣẹ́ ìṣe náà, tó bá pé Yorùbá a lè sọ́fà, a lè jẹ̀yà. Ibo náà, àwọn náà ní tiwọn, Haúsá náà ní tiwọn. Ok, àwa lọ́gbọ́n, ẹ̀yin lọ́gbọ́n, ìwọ lọ́gbọ́n, èèyàn kan dẹ̀ wá colonize wa, ọgbọ́n tiẹ̀ ló fi colonize wa, ó dẹ̀ ti fún wa lófin àtàṣà wa. Ẹ wá jẹ́ ká gbé tiẹ̀ lẹ̀. Ìwọ tó lọ́gbọ́n mọ́gbọ́n tiẹ̀ wá, ibi tí mo lọ, ẹ wá Yorùbá, ẹ wá kóra ẹ jọ. Báwo la ṣe lè ṣe òfin yìí tó máa bá òfin tiwa mu? Ẹ dẹ̀ lọ mú gbogbo òfin wọn, ẹ dálé àwa ọtí jẹ́ pé ẹlòmíì wà kò dé ìlú òyìnbó rí, ẹlòmíì wà kò mọ bọ́ yẹn ṣe bẹ́ẹ̀, ìbẹ̀rẹ̀ sí lọ kàwé, ìbẹ̀rẹ̀ sí lọ ka gbogbo nǹkan yín, ẹ dẹ̀ wá ń lo òfin yẹn lórí àwa lórí ń bí báyìí. Ẹ ṣe pick àwọn èèyàn kankan. Mo sọ fún ẹ pé gbogbo ìwà yìí, tọ́lọ́kà bá fi lè mọ̀ pé tó bá dé kápẹ́ńtà o, tó lọ bá yàn já ilé, tó bá fẹ́ bẹ́ẹ̀ fà under constitution of kìnnìkan kìnnìkan, breaking house lọ́ máa òun lọ sẹ́wọ̀n. Tó bá fẹ́ ṣe báyìí, ìwọ tó ń rọ àdá, ok, ta ló mọ̀ ṣá ṣe pé ọtí tí wọ́n bá rí àdá ní ọwọ́ Haúsá, tó bá rí àdá lọ́wọ́ Haúsá, Haúsá máa ní pé Haúsá lè claim pé protection ni, ó lè lóun lọ sóko bọ̀. Tó bá fi lè rí àdá lọ́wọ́, ó yá, ẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n àwọn alápatà tó ẹ pé 40 ẹ náà, ẹ gbọ́dọ̀ ní kínní, ẹ ní ẹ ẹ ẹ, oh my God, ẹ mú èèyàn, ó kó àdá méjì sínú báàgì, ó ń lọ, ẹ wá ń lé àwọn èèyàn bọ̀, bóyá ẹ lọ mú àwọn èèyàn bí ẹ ń raid, ẹ wá kó àwọn, bóyá cultism lẹ kó ni o, bóyá olè lẹ kó ni o, bóyá àwọn jàgùdù lẹ kó ni o, ẹ wá kó wọn. Ẹ wá rí ẹni yẹn pé ibo ló ti ń bọ̀, ó dẹ̀ ní alápàtà lòun, ó dẹ̀ wú báàgì, dẹ̀ bá dà ń bẹ̀rẹ̀, ah, Ìwọ ló máa ń kó àdá fáwọn cultism yáàbí, ìwọ ló máa ń kó àdá fáwọn olè yáàbí. Ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ lọ tì mẹ́wọ̀n, ẹ̀ẹ́dẹ̀ ṣe investigation yín dáadáa. Àwọn tẹ̀dẹ̀ mú kẹ̀dẹ̀ yín wọn lanu ọkọ̀ sọ pé kò sí lára àwọn. Ẹ ṣe ẹ mọ bí tẹ́ ti mú ẹni yẹn ni ọ̀dẹ̀ ni. And you people, ọ́ ní pé ẹ wà trained. Kí ló pè yín? Wọ́n ní gbogbo yín pátá lẹ train. Ṣé tẹ́ ẹ bá train, kò yẹ kẹ́ ní ọgbọ́n ọ̀nù bẹ́ẹ̀ ìwà ẹ mọ olè. Tẹ́ bá mú olè báyìí, tẹ́ dá olè dúró báyìí, ẹ dá olè mọ̀ fúnra yín. Tàbí tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, ẹ máa dẹ̀ mú ẹni lẹ́ni. Ẹni yẹn báyìí, ó dágbére fáwọn òbí ẹ̀, fáwọn ìyàwó àtọmọ ẹ̀ lẹ́pọ̀ òun lọ́bi iṣẹ́ alápàtẹ́ dẹ̀ mọ́ ẹ lọ sọ́ sẹ́wọ̀n. Ẹ jẹ́ kó pẹ́ anybody, ẹ lọ sọ́ sẹ́wọ̀n. Ẹ ṣe investigation. Ó dà kí mo ti ń yà ọgbọ́n ọgbọ́n tí bá ní pé kí n sọ̀rọ̀ ọgbọ́n, kò sí nǹkan tí mo lè sọ tán lé ní, especially adúláwọ̀. Àpọ̀ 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 àtọ̀gán. Ìjọba, ẹ jókòó, ẹ pera yín, ẹ pé Ọ̀dọ̀fin àti ẹ pera yín papọ̀, ẹ̀yin gbogbo yín, àtàwùsà àti Ìgbò. Ẹ má máa ṣe pé èmi mo wà ń bẹ̀, jẹ́ kí n tẹ́ àwọn èèyàn mi lọ́rùn, èèyàn kan ló wà ń bẹ̀. Kíní ti wọ́ wà láti ilẹ̀, ó ti bàjẹ́ tipẹ́ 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 lóòótọ́, but bó ṣe lè wá lè bàjẹ́ ìmútútù sọ ibi ẹ̀pọ̀n wa lẹ ti fẹ́ lọ túnṣe. Ibi ẹ̀pọ̀n Nàìjíríà, ibẹ̀ yẹn ò ṣe túnṣe. Ẹ lọ fi ẹ̀pọ̀n yẹn lẹ̀, ibẹ̀ ní epo wa. Ẹ wá pera yín jókòó. Ó yá, òfin tá ṣe, òfin tá ṣe, ẹ jẹ́ ká yẹ. Ẹ má ti torí pé ẹ má torí nǹkan tẹ fẹ́ jẹ́ kẹ́ bọ́jọ́ láyé jẹ́. Ẹ máa kúrò láyé, ẹ máa fà àwọn ọmọ lẹ̀ sáyé lọ náà. Ẹ máa fi àwọn ọmọ lẹ̀ sí ayé lọ. Ẹ pé we have our own tribe, we have our own culture, we have our own dress, we have everything. Ẹ̀yin náà níbo ní Yorùbá, ní Haúsá, ní tiẹ̀. Ẹ pera yín jọ, ọgbẹ́yìn people tẹ̀tí pé pera yín ní ìjọba yìí. Ó yá wa, òfin gangan ni ẹ ti ṣe, ẹ gbé òfin yẹn lẹ̀ ní culture yín gangan. Ẹni tó bá jalè, kí lòfin ní kó ṣe fún? Ẹ má sọ pé nǹkan tí Quran sọ, ẹ má sọ pé nǹkan tí Bible sọ o, ní pé Bible ní tó bá ti mú olè kó fẹ̀yìn ẹ̀ ta gba, Quran tó bá ti mú olè kó sọ̀kò pa, Quran tó bá ti mú olè kó gé ọwọ́ ẹ̀. Nínú àṣà Yorùbá, ẹni tó bá lọ báyàwó níyàwó sùn, kí lòfin sọ nílẹ̀ Yorùbá? Nílẹ̀ Ìgbò, kí lòfin sọ? Nílẹ̀ Haúsá, kí lòfin sọ? Òkè, ẹni tó bá lọ jí oúnjẹ jẹ nínú ilẹ̀, kílẹ̀ ẹ máa wá wò á? Tí Haúsá yìí, eléyìí ti le jù, a lè máa gbẹ̀mí èèyàn. Àti Ìgbò yìí, eléyìí ti le jù, a lè máa ṣe kíní kan. Ẹ máa wá òkè, ẹ máa jọ agreed, ẹ jọ máa sọ, ẹ máa jọ sọ, ẹ máa jọ gbọ́ra yín yé, ó máa wá wà lákọọ́lẹ̀. Ṣó ti gbọ́ o? O ti gbọ́ o. Sọ fáwọn aráàlú ẹ o, sọ fáwọn aráàlú ẹ, sọ fáwọn aráàlú ẹ o. Ẹni tó bá gba wọn wè, ẹni tó bá ṣe kíní kan, ah, àwọn aráàlú tiwa ọ́n létí kunkun. Ẹ ṣe, ẹ máa jọ sọ, àjọ sọ, ẹ máa jọ sọ, máa yéra yín. Tí Hausa bá tún lẹ́yìn ọdún 8 ààrẹ wa, tí Hausa bá ti débẹ̀ náà, òun náà tún ṣe tiẹ̀, tinú ti fẹ́ nú tiẹ̀. Ó lè gbogbo ẹ train tí yọ ṣe, òun like ẹ̀, òun fẹ́ ṣe train mi, àwọ̀ gbẹ̀dà náà bá ń dùn ẹ̀ yá. Kí ló dé náà? Mi ò mọ bí ṣe máa sọ fẹ́ẹ̀ pípé tẹ máa understand. Ẹ ti ń jókòó tipẹ́, ẹ ti ń ṣe ogun kan tipẹ́, ìlú tí báyìí tipẹ́, oúnjẹ ẹ mọ bẹ ṣe máa lọ tap ẹ padà, ẹ tap ẹ padà síbẹ̀, kẹ́lẹ́ máa ṣe ìbàjẹ́ yín lọ. Olódùmarè tó dá wa gba, ó máa ṣèdájọ́ yẹn lápọ̀. Oúnjẹ, ẹ mọ bẹ́ẹ̀ lọ yọkù ńbẹ̀. Ṣe ti gbọ́? Mò ń bọ̀, mi ò tí ì dé. Ọgbọ́n a máa máa tẹ̀síwájú lórí ẹ̀.